Marriage is a beautiful thing, but it could be terrible sometimes. Ability to make it work, ability to withstand the trial time is what make a beautiful home. Mr. Olabode, a ti wà lórí ọ̀rọ̀ yóò tó ọjọ́ 3 o, and you keep repeating the same thing. Kí ló dé? It's as if your mind is made up. You are not ready to change your mind. But why? You could have just give it a trial.
Ẹ wo, kò sí nǹkan tá a fẹ́ máa gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí sí. Mi ò expect pàṣẹ tó máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Gbogbo sermon ten preach yìí, kò sí nǹkan tó fẹ́ dà èyí kọ́ ni Jímọ̀. Kẹ́ ẹ gbé wa lọ court, kó ní kálukú sign divorce papers, ká dẹ̀ find way ara wa, ó ti tán.
Ah, hey, eléyìí lágbára o. Sister Ọlásùnbọ̀.
Yes, ma'am.
Ẹ wo, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí. It's as if his mind is made up. I don't think he's ready to change his mind anymore. So with the look of things, ẹ wo, ẹ̀yin ni màá tún bá sọ̀rọ̀. Ẹ ṣáà rántí gbogbo ọ̀rọ̀ náà tá ti jọ sọ láàrin ara wa. So I think it's high time you make better use of it. Yeah, tó mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ ó yé Ọlọ́run ọba. Ọlọ́run á dẹ̀ múnú yín dùn.
Amen.
Just be strong, okay?
Ah, that one, she's strong.
Okay. I know she's a strong woman though. I know she's strong.
Ẹ ṣé gan, aunty. Thank you for everything. I really appreciate gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi láti day one. Honestly, tó bá jẹ́ pé immediate sister yín náà ni mo jẹ́, ẹ lè ṣe jù báyìí lọ. You have really tried your best. Thank you very much. Well, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ, he has made up his mind and I'm not ready he's gonna go back. A jẹ́ pé bọ́lá ṣe kọ́kọ́ máa rí nìyẹn. Èmi náà ti gbìyànjú láti make àwọn amendment kankan, but it's not just working out. Tí mo bá ní opportunity láti yan ọkọ mi lọ́jọ́ mi, I'll really put in my best. Thank you very much. A jẹ́ pé àwọn máa pàdé ní court ni.
No problem. I just want you to be strong.
Ẹ ṣé gan. She'll be strong. Ọ̀rọ̀ yẹn ń ṣe kínní.
That was how I lost my marriage. Ẹbí mi kọ́. Ajá tó bá ti ríyàn tó ń jùrù, tó bá wá di póró nítọ̀hún tó ń gbó, I think there's more to it.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Bọ̀dé àti ìyàwó ẹ̀ ńkọ́?
Wọ́n wọlé. Wọ́n ti wọlé.
Ọ̀rẹ́ lè máa bọ̀.
All right.
Ẹ ṣé. Oh, sit down.
Ẹ kú ìjókòó sá.
Thank you very much, ma. Ẹ ṣé wọn.
Yeah.
Ìyàwó wa.
Ọmọ kan mi.
Ìyàwó wa. How are you?
Ẹ wò, mo ń bínú sí yín o. Látàárọ̀ tá a ti bẹ̀rẹ̀, ẹ̀ṣẹ̀ wa ń bọ̀ nídà nígbà tí gbogbo àlejò ti lọ tán.
Má bínú.
Ẹ̀kọ́ tí mo kọ́ jẹ́ nìyẹn. Mo ní láti sáré dé àwọn ibì kan because tí n bá kọ́kọ́ wá ibà, ibẹ̀ yẹn máa wà lọ́kàn mi. Mi ò dẹ̀ ní fẹ́ fi bí lẹ̀. Bí mo gbọ́dọ̀ wà títí dalẹ́.
Yínká, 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 ṣọ́ọ̀rẹ́ ni wọ̀ ẹ́. Really? Òun bọ̀ ní baby shower lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan ti ṣe tán, àbí? No, kí ni nǹkan tó wá ṣe ń sìn? Àbó rí pé after party ló báyìí. Bóyá kò bọ́sà kò palẹ̀ mọ́ àwọn chairs àfi ṣe nǹkan. Torí mi ò rí nǹkan tó wá ṣe lẹ́yìn látìgbà tá a ti bẹ̀rẹ̀ tó rí nǹkan kan ṣe.
So, ó mìíràn pé kí n lọ palẹ̀ mọ́ chíàntà.
Èmi ò mind.
Sórí má bínú, ẹ̀yà jọ wà fúnra wa ni. Mo wà ń bí dalẹ́ o. Ẹ̀yin lé ní ilé mi bá dọ̀tún lábí báyìí.
Ẹ ra wa. Ẹ wo, Uncle Yinka, mo ní surprise kan fún yín.
Surprise.
Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ó ṣe nǹkan ìyàlẹ́nu fún mi. Ah, ó ṣe nǹkan ìdùnnú ńlá fún mi. Ọkọ mi olówó orí mi, Àkànní, thank you very much.
Anytime.
Ẹ wo, ọkọ mi, he just bought me a brand new car.
Wow! Ọ̀rẹ́ mi.
Mo envy yín o. I'm jealous.
Ẹ ìyàwó mi, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe. Jọ̀ọ́ má bínú, tí ó bá ṣe ta ló máa ṣe fún. Ẹ ṣọwárí bó ṣe finú ṣoyún yìí, ẹ̀mí ẹ̀ tó gbé oyún yìí náà ló máa gbé ọmọ ẹ̀.
Àmín o.
Ẹsẹ̀ àtẹ̀lẹ̀ láyà tàlàáfíà. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè. Ṣọwárí nǹkan tó ń fẹ́ kó ṣe fún wọ̀bọ̀ yìí? Kí ló ṣe tán o? O fẹ́ gbọ́? Bá mi fún ní ọkùnrin méjì làǹtìlanti lẹ́ẹ̀kan náà.
Àdé máa dẹ́ ọkàn lọ sílé.
Àwa náà máa bí tiwa. Ẹ a máa bí tiwa.
Ẹ mọ̀ nǹkan bàbá kan mi. Ẹ jẹ́ kí n sáré wọ kitchen kí n bá yín gbóúnjẹ wá.
Please. Well done.
Kò sí wàhálà. Gbogbo nǹkan tó bá ti pèsè pátápátá fún mi ni màá jẹ.
Mrs. Ogunremi, ẹ má worry. Ṣẹ̀rí nígbà tẹ́yìn náà bá máa fi di oníbẹ̀ tàbí ìyá yìí, nǹkan tóun máa ṣe fún yín àjọ yín lójú.
Ah,
Ọlọ́run á jẹ́ kó lè ṣe o.
Ah ah, Yínká.
Ṣé èyí tí mo ti ń ṣe, ṣé mo yẹ wọ́n ẹkùn léèrè?
Yínká, Yínká tí mo mọ̀. Yínká Ògúnrẹ̀mí.
Mo ń ṣojúṣe nínú ilé
Mo ti ní crisis o.
Ṣé kí n má parọ́ fún ẹ? Each time tí wọ́n ti ń rọrùn kọ́pù méjèèjì, in fact, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Torí wo nǹkan tí bọ̀bọ́ yẹn ti ẹ̀kọ́ ṣe fún ìyàwó ẹ̀ náà. Èèyàn tó lóyún sí tó ti bímọ, ó ti ra brown new car, ó fi ṣe surprise fún un. Tó bá wá bí nǹkan, kí ló máa ṣe fún un? Ṣé kí n má parọ́ fún ẹ? Mi ò rí ròrí láyé mi.
O ò lè ríro. Ìgbà tó tiẹ̀ wà romantic. Saturday tó bá máa da, Friday la ti mọ̀. Wo bí Bòdè ṣe ń ṣe bridal shower fún ìyàwó ẹ̀. Ó fún un ní mọ́tò tuntun kó fi welcome ọmọ tuntun.
Torí ọ̀rọ̀ tí mo sọ nísìnyí ló yẹ kí n tanná wọ́rọ̀ lọ́dọ̀ yẹn àbí? Anyway, ṣé wo mọ̀ pé tíṣu ẹni bàtà èèyàn máa ń fi ọwọ́ bò jẹ báyìí ni? Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, ó mọ̀ wípé wọ́n ń kóra wọn síta, wọ́n ń fèdí ara wọn síta, wọ́n ń kóra wọn bí ọmọ ọjọ́ 8 síta gbangba báyìí ni. So káwọn èèyàn lè mọ̀ pé wọ́n lówó lọ́wọ́ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà tí ìyàwó wa lóyún tó ti ra brown new car fún, tó bá wá bímọ kí ló máa ṣe fún un?
Yorùbá, ẹ tún ti dé. Kò sí nǹkan tó bad nínú nǹkan tí Bọ̀dé ṣe fún ìyàwó ẹ̀ náà. Even tí bá ní oyún, I'm expecting something better from you.
Something better?
Yeah.
Màá wá surprise ẹ. Sórí tó bá lóyún fún mi, tó fi inú ṣe oyún fún èmi, màá kọ́ ilé fún ẹ. Jẹ́ kí n wo ibi tí mo lè kọ́ sí náà o. In fact, ibi tí màá kọ́ sí mi ò tí ì rí lájọ tí mo ti ń rìn. Kí ló dé tó change?
Kò sí nǹkan kan mú wa, okay.
Mo fẹ́ sọ ibi tí mo fẹ́ kọ́lé sí fún ẹ, reaction ẹ wá change.
Mo understand.
Kí n má kọ́ fún ẹ.
Nígbà tọkọ mi fẹ́ surprise mi.
Tó bá lè try láti lóyún fún mi, oh, mi ní dúró lérí àyè rárá rárá. In fact, ibi tí màá kọ́ sí fún ẹ kò ń ṣáré ìlú wa. Màá kọ́ ilé yẹn fún ẹ, wọ́gbọ́n á lanu, wọ́n wọ́n pé ha, orí àgbáyanu ló máa jẹ́nu ayé ẹ. Kí n ti bíbà ìbẹ̀rẹ̀, baby. Wọlé.
Thank you.
Ẹ máa wà gbọ́ lágbo ṣiṣẹ́.
My love.
Yes, darling.
I'm so glad to have you in my life. Honestly, without you in my life, it's just like a train without a rail.
Really?
My husband, my father, my friend, my brother, you are everything to me. Honestly, I'm the luckiest woman on earth.
You're the best I've met too.
And let me make you understand that if you're comparing me tó ń fi mí wé train tí ò ní trail, then èmi á fi ẹ́ wé champagne without a glass.
So, okay, tó bá ń compare mi pẹ̀lú champagne, dájúdájú ọ̀mùtí ni.
No, kò ń ṣọ̀mùtí báyẹn náà, but máa ń yọ ọmú kí n máa fi rẹ́kùn nìyẹn, máa fi tẹ́lẹ̀ kùn.
Alright, baby. Let me ask you something.
Please go and ask.
Like, for how long do you think this is gonna last?
It's gonna last forever. This will last for as long as I breathe.
Are you sure?
I am certain.
I love you.
I love you. Wow.
Irọ́ ló pa. You are a liar. Everything ended the moment I gave birth to Ikeoluwa.
Really? Èmi ò máa rò pé nǹkan kan change nínú ilé wa. Mi ò rò pé nǹkan kan yí padà rárá nínú ilé wa. Because for me, I thought I was actually doing the right thing.
Ìkẹ́. Bọ́dé.
Oh my God. Ah, dear.
My love.
How are you?
I'm fine. O bọ́lá tí ń bọ̀.
Ah, èmi àti ọmọ mi sáré jáde ní jàre. Yeah.
Ẹ sáré jáde.
So sorry, my baby. Èmi àti ọmọ mi la sáré jáde a lọ ní nice time. And then we are actually supposed to all go together. But mo rò pé o wọlé lóru lánàá and you're gonna be so tired that we need you to just sleep and relax yourself, okay? Torí ẹ̀ lèmi àti baby mi fi sáré jáde ní tiwa.
Ah, hey, ẹ̀yin méjèèjì ṣá. Okay, ẹ decide láti jáde láì mú mi dání. Ah, that's not fair. Kí ló dé? Ah, outing yẹn ò lè complete báyẹn náà. Ó yẹ kẹ́ wá jí mi ni àbí kẹ́ dúró kí n fi jí.
Mo understand, but má worry. It is nothing to fight over. Next time, we'll all go together. Okay?
And nah, I won't take that from you. Kò sọ̀rọ̀ next time kankan. Ṣe rí nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé èmi máa wọlé, máa lọ wọṣọ, máa múra, àwa mẹ́tẹ̀ẹ̀ta àwa ṣẹ̀ jáde padà.
Mommy, I'm so tired. I'm very tired. I'm sorry. Maybe next time we are going to go. I'm sorry. I'm so tired.
You are tired. Ìgbà tí wà tí dáadé ẹ fẹ́ jáde, you were not tired then. Ìgbà tèmi àti yín wá fẹ́ jọ jáde ń sìn ló wá sọ pé
Darling, you need to calm down. Try láti understand. Ṣeré, ọmọ yìí nìkan kọ́ ló wà tired. I'm also very tired. Okay? Jẹ́ ká ṣe nǹkan tó sọ. Next time, we'll all go together, okay? Okay, yeah, take your bag. Let's just go to the room. Come, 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 come. Yeah, my baby. Oh, baby. Oh, baby.
Ma, MD ní pé kí n mú fún yín pé kẹ́ ṣe correction gbogbo nǹkan tó wà ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán pé kẹ́ mú wá fáwọn with immediate effect.
Ah. But ṣe báwọn náà ṣì ìgbésẹ̀ kan fún mi lọ́wọ́ tí mò ń ṣe tí mi tí ì ṣe tán. Wọ́n tún ní kó kó mi wá kí n ṣe correction. Wọ́n ti ṣe àwọn corrections tó wà níbí báyìí tẹ́lẹ̀ náà. Ah. Ọlọ́run ṣàánú èèyàn báyìí wẹ́. Kéèyàn má tiẹ̀ wá nísìnyí rárá. Ah, you can go.
All right, ma.
Hello, my love. Báwo ni? Má bínú, má bínú. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ń gbà yẹn ni mi ò mọ̀gbà tí fóònù mi ring. I'm very sorry. Ẹ ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ ní pé bóyá kí ìwọ àti Ìkẹ́kẹ́ máa lọ sí school party wọn yẹn pé Tí n bá dẹ̀ ṣe tán, màá join yín because iṣẹ́ tó wà níwájú mi ṣì pọ̀ nsìn. Kí n dẹ̀ tó ṣe tán máa ṣe díẹ̀. Mi ì dẹ̀ fẹ́ máa delay yín kó má di pé ó máa lọ miss party ẹ̀. Ẹ ti wà lọ́wọ́ already. That means pé ẹ̀yin gan ò tiẹ̀ dúró dè mí nìyẹn, ṣé bá sọ pé a jọ ń lọ ni. Ok, ó mọ nǹkan tá a bá délé àmọ́ yanjú ẹ̀, ṣáà bá mi bẹ̀ ọmọ mi pé kó má bínú. Inú tí bá ti ń bọ̀ máa ra nǹkan bọ̀ fún un.
Ọlásùnbọ̀.
Ah, ẹ rà sir.
How are you?
I'm fine, sir.
Kí ló dé tí mo gbéṣẹ́ fún ẹ tó dẹ̀ ń repeat the same thing? Mo ní kó correct nǹkan, o dẹ̀ rí correct up till now. What's wrong with you?
I'm really sorry about that. Ẹ má bínú. Ó dà pé àwọn iṣẹ́ tó pọ̀ níwájú mi yẹn ló fà á. Ẹ bá ẹ má worry, màá sáré yanjú gbogbo ẹ̀ sìn.
Mo mọ̀ ẹ́ dáadáa, kò ń ṣe torí yẹn. Nǹkan kan ń bother ẹ ni. Mo dẹ̀ fẹ́ kó sọ fún mi. Kí ni problem tó ní gangan?
Ah no, ọ̀gá, kò sí nǹkan kan. I'm fine, mo wà okay. Iṣẹ́ yẹn ló kàn fẹ́ pọ̀ díẹ̀, but ẹ má worry, màá yanjú gbogbo ẹ̀ láìpẹ́.
Okay, kò sí problem. Do it right now because ó wà very very important. Mo fẹ́ kó tètè ṣe. Tó bá dẹ̀ ti ṣe tán, immediately kó gbé bá mi nínú ọ́fíìsì mi fúnra lára ẹ̀, okay?
Ó dáa, no problem, sir. Thank you, sir. Thank you.
Kí lélẹ̀? Oh my God.
Ah.
My God.
Thank you, sir.
You're welcome.
Ẹ ṣé gan, sir.
You're welcome. Má pẹ́ o.
Okay, no
Okay? Well done.
Ẹ mà gbà mí kẹ̀. Mi mà ríru Ọlọ́run rí. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ́bẹ́. Ẹ dúró ná. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ ibi tí ìyá tó ti ń jowú ọmọ tó bí nínú ara ẹ̀? Súnbọ̀ ò gbọ́dọ̀ sọ fún mi pé ìdí nìyẹn tí òun fi ń ṣe àṣemáṣe. Kò ní jẹ́ sọrú ẹ̀ fún mi.
Ṣé kò tó torí ni? Àní ṣé kò tó torí ni? Àmọ́ Ọlọ́run ọba ò ní jẹ́ kémi rí nǹkan tí màá fi máa bá ọmọ bíbí inú mi jowú. Nítorí pé ìfẹ́ bàbá sí ọmọ gbọ̀ràngbọ̀ràn báyìí, òun ló fi yàtọ̀ sífẹ̀ẹ́ lọ́kọláya. Ọlábọ̀dé ló jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nítorí pé òun ni òyànnàná ọ̀rọ̀ yìí. Ó wá mú gbogbo ìfẹ́ yẹn, ó dà sórí ọmọ wa nìkan. Èmi kàn ń wò ní, èmi ò sọ̀rọ̀. Èmi ò sọ̀rọ̀ títí títí àlàbọ̀ ọ̀run fi wá déwù. And it was too late to complain.
Yeah, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ,
Ó ti wù mí kí n fìfẹ́ hàn sí ẹ látijọ́ yìí. Àmọ́ mi ò mọ bí mo ṣe lè sọ. But gbogbo nǹkan ni ó máa ń ní ìgbà àti àkókò. I think ìgbà àti àkókò àti sọ òun lélẹ̀. Kò ń ṣe wípé mo fẹ́ da ìrìnàjò ẹ rú àbí mo fẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀. Mo kàn fẹ́ kó rí bí ìgbà tó jẹ́ wípé o gbé mọ́tò sọ́nà, ò ń travel lọ sí Ìbàdàn. Ṣàdédé ni táyà mọ́tò tó ń gbé travel yẹn ló jò.
Ẹ má bínú, ọ̀gá o. Gbogbo àlàyé yìí kò really yé mi, mi ò understand it, sir.
Okay, mo understand, but màá láàyè ẹ̀. Ìdí tí mo fi fi ẹ́ wé mọ́tò àti extra tire rèé. Mo mọ̀ wípé o ti marry, ilé ọkọ ló dẹ̀ wà. Now, gẹ́gẹ́ bí nǹkan tó sọ sílẹ̀ ń sìn, ìwọ àtọkọ ẹ ti ní misunderstanding. Pẹ̀lú gbogbo ìṣòro tí ẹ̀yin méjèèjì wá ń face yẹn, kí bọ̀bọ́ yẹn kàn ṣàdédé decide pé òun ò ṣe mọ́, níbo ló máa yà sí? Ìdí nìyẹn tí mo ṣe fi ọ̀rọ̀ mọ́tò àti extra tire ṣe example fún ẹ. Tó bá ní èmi gẹ́gẹ́ bí extra tire, ò ní ronú jù, ó kò ní weigh ẹ down. Wà á sáré wá sí ọ̀dọ̀ olólùfẹ́ ẹ kejì, á gbọ́n gbogbo ìrònú yẹn, á gbọ́n kúrò lára ẹ̀. Mo love ẹ, but mi ò mọ bí mo ṣe lè sọ látijọ́ yìí. But this is an opportunity for me to say it, if you don't mind.
Ah, ó ṣẹ̀ yé mi ń sìn ni. Ẹ mọ̀ pé irú nǹkan báyìí ò ever wáyé láàárín wa rí. Ẹ dẹ̀ bá mi sọ irú nǹkan báyìí rí. So kò jẹ́ kí n mọ nǹkan tí mo really fẹ́ sọ. Ẹ máa fún mi ní time díẹ̀ kí n lọ rò.
Mo sure pé tí o bá rò, èsì ayọ̀ ni màá gbọ́.
Ah, well, ó depend lórí bí n bá ṣe rò sí. Bí n bá ṣe rò sí ló máa determine irú èsì tí mo máa fún yín.
Ok, tí o ò bá wá mú reply tó tẹ́ mi lọ́rùn wá, kí lo rò pé ó máa ṣẹlẹ̀?
Ó dáa, ṣé tí mi ò bá fún yín lésì tó dáa, ṣé ìyẹn túmọ̀ sí pé mi ò ní láǹfààní àti ṣiṣẹ́ lọ́dọ̀ yín mọ́?
No, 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 not at all. No, mi ò lè ṣerú ẹ̀ fún ẹ. Ó dàbí pé o ò mọ ìyá rẹ lọ́dọ̀ mi ni. O ò mọ ìyá rẹ at all. Sórí látìgbà tí o ti dá ẹsẹ̀ wọ company mi báyìí ni company mi ti bẹ̀rẹ̀ sí ní gbèrú sí i. Ní gbogbo àwọn customers mi ni wọ́n appreciate ẹ lọ́lọ́kan òjọ̀kan. Èmi náà ò rárùn owó rí. So irú ẹni tí spirit ẹ bá tèmi mu báyẹn, báwo ni mo ṣe fẹ́ lé kúrò ní company mi? Kò possible. Ó ṣe wù mí kí n fi ẹ́ ṣe ìyàwó mi gangan nìyẹn. Mi ò lè ṣerú ẹ̀ fún ẹ láíláí.
Ok, màá lọ rò, màá padà wá fún yín lésì lórí ẹ̀.
Ọlọ́run á jẹ́ kó bá mi rò dáadáa. Yeah. Check it out. Little gift tí ó wá látọwọ́ mi fún ẹ rèé, kó lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo nífẹ̀ẹ́. Yeah, it's for you.
Ah, iPhone 7 Plus.
Yeah, iPhone 7 Plus.
Ah, ọ̀gá, ẹ máa ṣe gan ni. Owó fóònù yìí pọ̀.
Ah, kò tán síbẹ̀. Check it out. Ó yìí kù ń bẹ̀.
Oh my God! Michael Kors.
Michael Kors designer rich watch.
Ah, thank you very much. Ẹ ṣé gan ni, mo really appreciate. Ah, ìnáwó àwọn kìíní yìí pọ̀ púpọ̀.
Wò ó tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ mi. Ọlọ́run ò ní jẹ́ kó mọ ìyá rẹ̀. Yes, o jù bẹ́ẹ̀ lọ. Ẹ now nísìn, ṣé wàá wá jẹun sìn kan bẹ place oúnjẹ?
Ah, ẹ wo ọ̀gá, mi ò lè jẹ nǹkan kan o. Ah, gbogbo ìnáwó tẹ́ ṣe yìí, ah, ó ti pọ̀ jù.
You're welcome. You're welcome.
Sorry. I'm sorry I came home late.
It's
Okay. I'm sorry, darling. Okay? Bella. Good night.
Good night.
I love you. Ọkọ. Ọkọ. Hello. Ah, báwo ni?
Ọmọ mi dà Kíkẹ́.
Ah, mo ṣẹ̀jí kó wọnú room ẹ̀ lọ́sìn ni. I'm really sorry, darling. I'm sorry I came home late. Iṣẹ́ wa ní ọ́fíìsì lé ní ó lágbára gidi gan ni. Kí n tó ṣetán ní ọ́fíìsì, it was around past 7. Ó dẹ̀ mọ̀ traffic and all that, so ló jẹ́ kí n pẹ́ kí n tó dé. I'm really sorry. Ṣé o ti wá wá nǹkan jẹ kó tó di pẹ́ sùn?
Oúnjẹ kí ibi ló lò wá pọ́npọ́ tá a fi wá síbi ibi tá a ti ń ṣeré láti gbàgbé sùn. But mo ti fún ọmọ mi cornflakes kóun tiẹ̀ fi kó fi dunnú mú tiẹ̀.
Jẹ́ kí n sáré wọ kitchen kí n prepare nǹkan kan fún ẹ bó tiẹ̀ jẹ́.
Kí láago ẹ?
11:45 la wà.
11:45.
Ẹ náà mi fẹ́ kó fi inú òfìfo sùn. Bá tiẹ̀ jẹ́ light food or something. My love, ṣó máa ń sùn lébi ní báyìí? Ó dẹ̀ tí ẹ̀ kò jẹ nǹkan náà.
Àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ wọn lákòrí. Wọ́n ṣe pọ́nlé tó yẹn torí tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin náà máa ń ṣe àwọn nǹkan tí wọ́n ṣe yẹn.
Oh, really? Bóyá nítorí o mọ̀ ìyàwó mi ni kò ń ṣèyàn bẹ́yẹn. Kò ń ṣe onírìnkùnrin, kò ń ṣèṣekúṣe. The only thing tí mo mọ̀ ń pa ẹ̀ ni pé she's just too career conscious. Problem tí mo dẹ̀ ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Apart from that, she's a good woman.
Mi ò argue pé bóyá wọn wà career conscious. Ẹ̀yin náà lẹ sọ fúnra yín sìn mi ṣé kí wọ́n bá mo mọ̀ wọ́n rí láti ibì kan. Ẹni ó ti pẹ́ tẹ́ ti jọ sọ̀rọ̀ family yín pé well-being family yín ẹ̀ kì í discuss ẹ̀ mọ́ and all that. And tó bá dé gbóbìnrin ti ń ṣe bẹ́ẹ̀, ó ti di pé bóyá bí pé wọ́n ti lójú kan ta ni.
Ẹ́ ó lójú ń ta. Ó jẹ́ kó mọ̀ mí. Tó bá jẹ́ nǹkan tó ń ṣe nìyẹn, tèmi bá ti délé ń sìn, mo máa pè, mo máa confront ẹ̀, máa sáré bí.
Ẹ má dẹ̀ wò. Ah, bóbìnrin po wèrè. Tókun máa ń wúru yẹn gbúdọ̀ wó rúru. Ẹ náà tó bá jẹ́ irú èmi ni o, màá kàn ṣe pé mi náà ò rí òun náà ni. Tí gọ́bì bá lóun rí eégún, eégún náà rí gọ́bì ni. Agbájú tó mọ mi, a ṣe pé mi náà ò rí pé kò exist. Yes, I focus on my attention yẹn, dábàtà sórí ọmọ. Obìnrin ò ṣeé ṣe agbóbìnrin lórí níbo.
Ọmọ mi náà ló pè mí.
Bá wọn sọ̀rọ̀.
Hello, my darling. How are you? Are you done? Oh, really? Oh, okay. I'll pick you up in few minutes. All right, dear. Okay, bye. I love you too. Oh.
Nǹkan náà sọ nìyẹn. Attention everything.
Jẹ́ kí n tètè lọ kí n tètè lọ pick ọmọ yẹn, kò ní kí n ka ìwọ náà kò fi lè kò fi mú ká kó lè dáná kiri.
Pọ̀ tiẹ̀ sọ́dọ̀ wọn tó. Ẹ̀wọ̀n kí lẹ̀ ń ká kí ni náà fẹ́lẹ̀. Ẹ jẹ́ ó gbéra.
Ìwà gbọ́n pínpín náà gbọ́n pínpín.
Ìgbà yín náà rírú ẹ̀gbà o.
Àdúrà ni ẹ.
Ó lọ ni.
Thank you.
You're welcome.
Ẹ̀rọ.
Take it easy. Yeah. But.
Oṣù rẹ nínú. Mo rí pa, mo rójú ẹ̀ ó kọlà.
Èmi ò
You know say am?
rí àǹtí mi.
Ó kò ga much máa yọ kọlà, mo rí pa, mo rójú ẹ̀, mo dá mọ̀ tí máa lẹ́nu wẹ̀.
Ó possible pé òun ìyàwó mi ń tẹ̀lé ṣá.
Mi ò lè sọ, mi ò lè sọ, mi ò mọ taste wọn o. Mo mọ ọ̀rọ̀ àwọn tó máa ń fọ́ fún àwọn ọkùnrin o. Kò sí nǹkan tó bìnrin lè ṣe o. Obìnrin àgbẹ̀.
Trace wọn.
Á fún wọn lọ. Yálà ìjọba máa confirm sí ẹ ti rí nǹkan tí ń gbà pẹ̀lú mẹ́sàn lọ́kùn. Ọlọ́ àdúgbò ìgbọ́n mẹ́sìkẹ́ ẹ̀ súnmọ́ wájú díẹ̀ kí mi wọlé. Ibi tó ń kú ìyàwó ilé náà.
You actually think you can run? Let's go. You can.
Hold on. Hold on. Wait. We're gonna start from where we stopped, okay?
Okay, Daddy, what is 20 times 20? Daddy, can you cook jollof rice? Daddy, Daddy, Daddy.
Hmm? No, you can, please.
Did now what happened? Daddy, what happened?
Okay, I'm gonna answer your questions later.
Oh, what's wrong with Daddy now?
Hello, my love. I will be back in the country on the 15th of this month. Meet me at Yinku's Hotel, number 3 Ashade Street, Ogba. Our usual place. Hey! Ta ló lè send irú text yìí síyàwó mi? Ah! Sùnbọ̀ yan àlè. Ládùúró bí mo ṣe fi ìfẹ́ hàn sí tó. Àbí kí n kúkú mójú ajé kò ní sọ ni? Irọ́, má jẹ́ kí n.
Yé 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 ah! Mo sọ, ṣé mi sọ? Ẹ tọ́kọ̀. Mo sọ pé nǹkan tẹ́ rí yẹn, wá yẹn ti yànlè, ìyàwó yín ti yànlè ní. Ẹ má tọ́ka.
Ó yà mí lẹ́nu nígbà tí mo rí text message yẹn tí mo ń rí tó lórí burúkú yẹn ń fún ní appointment for 15th of this month.
So now another man don dey sleep with your wife, abi? You don confirm say now the woman ó dey tún yànlè. Ṣé rí nǹkan tẹ́ rí yẹn? Nǹkan tẹ́ rí yẹn kò ń ṣe pé bóyá nǹkan tó burú lásán o, kò dangerous. Ẹ mọ̀ bíi pé kéèyàn kàn gbọ́ pé ọjọ́ báyìí náà máa wá pààyàn ni. Kéèyàn mọ ọjọ́ tí èèyàn ọkùnrin míì máa mú ìyàwó ẹ̀ tó máa sáńgó ẹ̀ tó máa sáńgó ẹ̀ ó dáa.
Hey God. Ó ní one Yinkus Hotel.
Yinkus Hotel.
Ṣé o motel náà?
Ah, no be that same hotel wey you come meet me ní Tajọlọ́njọ́ sí lọ́nà ilé àwọn Sunday.
Hotel yẹn ni Yinkus.
Ẹ náà.
Oh my God, hotel tó ń sọ pé kó wá nìyẹn.
Brother, see, kò sí wàhálà o. Ó simple gan, see, ọjọ́ yẹn a máa yàrá wọn ni. Yes, all the kwa ego.
Give me money, enough money, I go arrange boys. We enter there, scatter everybody, scatter ground. So ẹ̀gbọ́n ọmọ tó máa ṣẹlẹ̀ ń sìn ni ìyẹn kan arrange kankan fún mi kí mi arrange àwọn boys ká dẹ̀ wọ bẹ̀yẹn ká shell everybody kú mẹ́.
Okay.
Ẹni ẹ burú o, ó tún text àwọn fẹ́ fọ́ wọn lẹ́nu, ó dà. Ẹ fún mi lówó sìn kí n máa pè wọ́n lẹ́kọ́ máa rà gbólẹ̀ àwọn aṣẹ́ẹ̀lì wọn ni látọ̀kan. Kò ń ṣòwò tẹ̀lé kó sápò owó gidi bí a kì í ṣe transfer.
Yeah, that's máa ṣe transfer.
Brother, ẹ má gọ̀ o, ó fẹ́ ráìdì yín ni o.
Ní Yinkus Hotel wọ́n ti máa ṣe kíní fún. Okay, mo ní details ẹ. Pass. I send it mo ṣe ń lọ.
Kò sí káàṣì kan tí mo lè fi wọ ọ̀kadà déédéé tiẹ̀.
Kò sí gbogbo ẹ̀ situation.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe, ẹ má gbọ̀n.
Ọjọ́ ikú gbáà ni mo gbọ́ sétí. Ah! Ikú mà ní obìnrin o. Bẹ́ẹ̀ èmi náà ní opportunity láti cheat o. Bó nítorí ìfẹ́ tí mo ní síyàwó mi, mo decide láti má ṣerú nǹkan bẹ́ẹ̀. Àṣé òun gan ò rí tèmi rò. Today is 13. So on the 15th ni olórí burúkú kan máa gbé ìyàwó mi lọ sí hotel láti lọ bá láṣepọ̀. Ah, èèyàn lè o.
Daddy. Daddy. Daddy, what happened? You're not happy.
You know, Ike, how are you?
I'm fine.
I'm okay. I'm fine. I'm fine.
You are not happy. What happened?
Ike, you're correct. I am not happy.
Why?
You know, I've been thinking because I haven't paid your school fees yet.
But you have paid.
I have? Really? Oh my God. Nǹkan tí mo ṣe ń ronú nìyẹn, mo rò pé mi ò tí ì sanwó school ẹ ní.
Daddy, tell me your mind.
Daughter, there is nothing in my mind.
Okay.
You want some ice cream?
Yes.
Today is 14. And before I know it, the due date would come. Hey.
Bọ́dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lẹ́ni 14?
There's nothing. Kò sí nǹkan kan.
Ẹ ṣé òun jáde ni àbí nǹkan kan?
Ah ah, Súnbọ̀. Kò sí nǹkan kan náà. Mo rántí nǹkan tí mo fẹ́ ṣe ni.
Ah. All right.
Like today is 14 and before I know it, it will be 15. And that means the due date will come. Mo gbé. Ah!
Bọ́dé. Ah. Bọ́dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ó kàn ń dá sọ̀rọ̀, òun kùn látàárọ̀, òun pariwo today is 14. Kí ló ṣẹlẹ̀?
I said there is nothing. Ọ̀rọ̀ ara mi ni now. Kò kún ẹ̀ now.
O ò lè sọ fún mi pé kò sí nǹkan kan. Ṣé o fẹ́ máa fọ̀rọ̀ pamọ́ fún mi ni? Ṣé mi kì í ṣe ìyàwó ẹ̀ mọ́ ni?
Mi ló ń ṣe ìyàwó mi kò nǹkan tí mò ń rò yìí ó kún ẹ̀. I can settle it myself, kò kún ẹ̀.
Well, okay.
Hey, àwọn nǹkan tó dá mi lójú ni pé ìgbà díẹ̀ ló kù.
Just very little time, gbogbo ọ̀rọ̀ yìí máa níyànjú. Nǹkan tá à ń bò máa hàn sí gbogbo ayé.
Now you are scaring me.
Who is scaring you? How?
Bọ́dé, What is happening? Kí ló ń ṣẹlẹ̀? What's all this now?
Ah, mo ní kò pẹ́, ó dẹ̀ ní kí n talk to you. Talk to you about what now? Kò pẹ́ náà, ọ̀rọ̀ ara mi ni now.
Ó lè sọ fún mi pé there is nothing tó kàn ń sọ̀rọ̀ tó ń dá sọ̀rọ̀ látàrọ̀, ó tún sọ pé ọ̀rọ̀ máa tó níyànjú. Kí ló fẹ́ níyànjú?
Fi mí lẹ̀, kò pẹ́. But ó dá mi lójú pé ọ̀rọ̀ yìí máa níyànjú. Today is 14 now. Then before I know it, 15 would come. The 14, 15. Ah.
Ọ̀rọ̀ ara mi ni.
Ọlábọ̀dé.
Nǹkan tí mo ṣẹlẹ̀ ni pé màá ṣe bíi pé mo fẹ́ ṣe interview ni. Kódà mo lè prepare questionnaire. Anybody tèmi bá ṣáà ti dá dúró, tí n bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, ìwọ ṣáà kọ record. Ah, that's all.
Àlàyé, ṣé ẹ really mean kí ni ṣá?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣáà kọ record ní títí ẹ̀. Tí bá ti pèsè yẹn, ìwọ record, kò sí wàhálà. Ó máa yanjú. Èèyàn kan ni mo rí lọ́kàn ẹ̀.
Ọjọ́ ti wọnú ọ̀la ní 15.
Yeah, mo mọ̀. Ó kò need lára. Nǹkan yẹn gbọ́dọ̀ ṣe ni. Gbọ́dọ̀ ṣe. Okay.
Okay. Ẹgbẹ́ wọn tẹ́fẹ́ ṣe ni ẹ̀mọ̀ èmi kàn fi gbogbo yà kan ń ṣeré tẹ́lẹ̀ ní bọ̀ wọ́n dà pé tí wàá mean business.
Mo ti rí yẹn kan. Eléyìí. Yeah.
Uncle, sorry o. Ẹ má bínú o. Journalist ni mí, so mo kàn fẹ́ béèrè just few questions lọ́wọ́ yín about something mo feel pé ẹ lè dáhùn.
Ẹ free, ẹ lè béèrè bẹ́ẹ̀, mi ò mọ irú nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi.
No, kò ń ṣe nǹkan tí ẹ ní lè dáhùn.
Okay.
Felix, record.
Èmi ni DOP wọn. Ẹ dúró, ẹ má ti bẹ̀rẹ̀. Okay. Okay. Rolling. Action.
Very simple question ni. Ẹ ti fẹ́yàwó, ó ti ń lọ bí ọdún 10. Ẹ ti bímọ fúnra yín, ẹ jọ ń gbé papọ̀. Ẹ wá gbọ́ pé ìyàwó yín ó ti bẹ̀rẹ̀ sí í ṣe rádaràda, ó ti ń ṣe ṣìnà, ó ti ń yàlè. Títí débi tẹ́ ti rí text message tí wọ́n fún ní appointment ní hòtẹ́ẹ̀lì kan tó ti jọ fẹ́ lọ ṣèranù pẹ̀lú ọkùnrin mi. Tẹ́ ẹ bá wà ní irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ jọ, kí ni nǹkan tẹ́ máa ṣe?
Tó bá jẹ́ èmi ni o, tí mi ò dẹ̀ ka mọ́ irú ìwà pálapàla bẹ́ẹ̀ yẹn rí, mo máa lọ sí hòtẹ́ẹ̀ yẹn, máa lọ tẹ́lẹ̀ bẹ̀ dé, torí ó ṣeé ṣe bí àwọn tí mò ń lérò kọ́ ni wọ́n ṣe.
Ẹ máa lọ sí hòtẹ́ẹ̀lì yẹn, ẹ lọ tẹ́lẹ̀ dè wọ́n. Torí ó possible kó jẹ́ pé nǹkan tẹ́yìn ń rò yẹn kọ́ ló ń fẹ́ lọ ṣe ń bẹ̀, ó lè jẹ́ nǹkan míì. Thank you very much, sir. Thank you. I appreciate it.
Sorry, orúkọ yín?
Àyìndé.
Oh, Mr. Ayinde, thank you. Ẹ ṣé gan.
So cut. A máa lò ní fún news alẹ́ yìí. Thank you, Mr.
Una, see, wetin I wan ask you dey very simple. Unto say you don marry now, you don go Anambra, don carry your wife come, don pay dowry. As you don enter Lagos, somebody see your wife, say, "Man, na fine babe this." You come go meet am for your back, collect him phone number, forward and talk. You no get? Follow and talk. Come send am address for hotel, say make dem meet, say dem get appointment. As the number come enter now, the text come enter your hand, you come see am say, "Sure, na my wife person dey give appointment for hotel so." Wetin you go do?
Wetin you dey follow me talk? My own wife wey I marry, another person go give her appointment. I go scatter everything, you no go gap. Wetin you dey tell me, my brother? I no dey use my wife play o.
Do not be wait, wait, wait. Take am cool, eh. Wetin I dey yarn, make you get am o. Person give your wife with appointment for hotel.
Which kind thing be that one? All the way from Anambra down to Lagos, wey I come hustle. I marry my wife, e come dey my house, another man come give an appointment. Yeah? Na kill I go kill them. You no go take am easy, my brother. If you try am with me, I go kill you too.
Nnamdi.
Eh?
Nnamdi.
My brother.
Wait, nísòro, wait, nísòro.
So òní kókó ló confirm bóyá ó fẹ́ ṣe nǹkan pẹ̀lú ìyàwó ẹ̀ bí oníṣẹ́.
Ah, bọ́dá mi, gbàgbé wèrè, mo fòṣù ṣeré, mo lè fi ìyàwó mi bẹ́ẹ̀ níbọ̀dì ṣeré. Tẹ bá dòṣù wò ṣe á ṣe gbogbo wa. Ẹ̀gbọ́n, mo lálejò. Ta ló bá aṣọ?
Rami kò ní dá fún mi. Brother, tẹ́ bá ti post lọ, ẹ wá dìde. Confirm. You be sure guy.
Another person go give her appointment. Wetin you dey tell me? I go read, I go scatter everything. You no go cap. Wetin you dey tell me, my brother? I no dey use my wife play o.
Wait, wait, get me clearly o. No be say dem don do anything o, they just wan do am.
My brother, forget am. Even if na you I see with my wife, na iku. I go kill you. I fit kill person because of my wife.
Orí ẹ̀, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ nìyẹn. In fact, ó tún láwọn èèyàn míì tí mo máa play fún yín bí tẹ́ bá gbọ́ nǹkan tó sọ. Wọ́n jẹ́ kí n máa realize pé kò séèyàn náà láyé tó lè gbà. Ó túmọ̀ sí pé táàdì ẹ bá dáyàn lógun nù. Mẹ́ẹ̀kì èèyàn náà fọ́ lẹ́yìn kọ́ ọmọ yẹn feel ni. An eye for an eye ni, do me I do you. God no go vex o.
This is the same reaction àti answer tèmi náà get from all of the interviews tèmi náà ṣe.
I see. Ṣé ilẹ̀ ń dán kí ló ń dún fún? Alaye, I don tell you this thing dey very simple. Boys dey ground who wan support you. All the tight. Make we act sharply.
Okay. I know what to do.
Ah, Baba, I no dey tell say you know what to do. This thing, bring money, I go arrange boys. Our boys máa wọlé, wọ́n máa shell everybody. Gbà! Dem no go trace and reach you now. Àwọn eléyìí ẹrú kú ni wọ́n. Pápá àwọn climax wọlé sọ máa dẹ́ everywhere rú. Pa! Abọ́ tiẹ̀. Baba.
Question tí mo fẹ́ bi yín kò ń ṣe question tó really le.
Okay.
Ẹ ti fẹ́yàwó ń sìn, ó ti ń lọ bí ọdún 10. Ẹ wá gbọ́ pé ìyàwó yín kò déédéé bẹ̀rẹ̀ sí í ṣèranù, ó ń ṣe ṣìnà, ó ń ṣàgbèrè, oríṣiríṣi ìwà ìṣekúṣe ló wá ń ká mọ́ lọ́wọ́. Débi tẹ́ fi ka message lórí fóònù ẹ̀ níbi tí ọkùnrin ti send àdírẹ́sì hòtẹ́ẹ̀lì sí tán ti jọ lọ máa pàdé ara wọn, tán tún jọ máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Kí ni nǹkan tẹ́ feel pé ẹ máa ṣe?
Ìyàwó mi tí mo fẹ́ gangan fúnra mi tí ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ mi ò kí ń pariwo, bóyá ẹni tí ó ń bá a ṣe nǹkan tí ẹ sọ pé ó ń ṣe yẹn, ó lè má mọ̀ mí. Tó bá mọ̀ mí pé Òkè Mẹ̀sí gangan náà ti bí bàbá àti ìyá mi, tí wọ́n dẹ̀ gbé oyún wá láti ìlú bòmíì wá síbẹ̀, tó yẹ pé bẹ́ẹ̀ náà ti bí mi, tí mi dẹ̀ ń ṣọ́ máa lé bẹ̀. Kí ni mo tẹ̀ ń jẹra mi yà fún tí mo ń pariwo? Ikú ló fi ń ṣeré.
Ikú.
Mágùn ni. Àbí tó bá tẹ̀ ṣe mágùn kan mọ̀ tún pọ́n lé ni. Ó tún ní nǹkan tí wọ́n pè ní àdó tòṣì. Ẹ ti gbọ́ rí? Ìyẹn ló yà wèrè jù, àdó tòṣì. Ó máa ṣe o, àwọn Yorùbá kọjọ máa ṣe. Ṣùgbọ́n ẹni tó ṣe yẹn, ẹni yóò tó fọwọ́ ẹ̀ka owó mọ́. Yóò mọ̀ fún o, ó mọ̀ gbàrò àwọn ayé ba náwó ni, owó atẹ́gùn ni.
Really?
Kí lẹ́mí ṣeré? Ìyàwó mi tí mo jìyà tí mo fẹ́ lẹ́ni tí mi dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹlòmíì. Àkàn má dán wo, ikú ni o, ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò ni o. Àbí ṣé ẹ̀yin ni kíní yẹn ń ṣe ni?
No, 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 èmi kẹ̀. Journalist lèmi, so mo ń ṣe research ni. Mo wá ń try láti make out findings on this kind of issue.
Ẹ̀gbọ́n, nǹkan burúkú ni o. Ẹni tó bá ń ṣerú kan yẹn pẹ̀lú ìyàwó èèyàn, ó fẹ́ pààyàn ni.
Oh, really?
Èmi gangan ló fẹ́ pa. Kó tó pa mímí gan àti ọkọ pásáyé òkìtì níbi ìtọ̀bọ àbí kòkòrò kú. Ok o, ó dàbọ̀, ẹ kílé o. Ọ̀rọ̀ tó dàbọ̀.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Ìyàwó mi, ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò, àdó tòṣì ni yóò ẹlòmíràn ọmọ ọkọ ni.
Bísí, ṣó ti rí memo tí ọ̀gá send?
Ma. Bẹ́ẹ̀ ni mà. In fact, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ mi gan pé àwọn máa dé lọ́la ni.
Ọ̀la náà máa dé. Ah, that means pé ọ̀la ni 15 yẹn.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀la ni 15.
Eh, mo ti gbàgbé ṣá. Ok. Ìwọ máa lọ tẹ̀.
Alright ma.
15. 15th of this month. The D-Day. Ọ̀la ni ọ̀gá mi máa gbé mi lọ sí hotel.
Ó dẹ̀ dá mi lójú wípé ó ṣeé ṣe kán na ọwọ́ ìbálòpọ̀ sí mi. Ó ṣeé ṣe kémi náà gbà, àbí ẹni tó kúkú gbé mi sílé ò rí tèmi rò mọ́. Ibi tí ayọ̀ èèyàn bá dẹ̀ wà lèèyàn máa ń lọ. Wá, ká sì máa wò bọ̀. Ilẹ̀ ọ̀la mú tán.
Ayi! Báwo? Mori. Àtàkèrè ìyọ̀dún ni. Tó ń pè bẹ́ẹ̀ rẹ̀, ẹrù tó jowó ẹ̀ lọ ni. Ṣé ẹ rí bó ṣe wà ẹ́? Ọwọ́ sí ọwọ́ àlàáfíà lẹ máa fi di mú ló ṣe yín left things ó yá. Tá a bá ń gbọ́ márùn-ún lóògùn ẹ̀ tí èbó bá rù, kódà kí katapila rù, kí train rù, ọrùn àwọ̀. Ṣé ẹ̀ simple gan? Bàbá yẹn jẹ́ kó máa yí mi pé na very simple thing. Ìyẹn kan náà lẹ̀ báyìí fún ìyàwó yín kó dà kọjá. Tó bá ti kọjá lórí ẹ̀ báyìí, pra magun activated. Ẹ má jẹ́ kó padà lórí ẹ̀ o. Ẹ mú nǹkan yín, ẹ mú pamọ́. Now, ṣé rí kí ni mo ṣe wà yìí? Tí n bá sọ bí mo ṣe ṣe fún yín, bàbá yẹn jẹ́ kí n máa mọ̀ pé na confirm. Máa ṣiṣẹ́ everybody tó bá dé yẹ̀rọ mi, tó bá nàkẹ́, tó bá cross over. You don't win me that. Ah, àbá, no be small thing o. Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn mí kan lẹ̀ mí sókè ní kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ fẹ́ confirm ẹ fẹ́ lò wò ni?
Wo, ọmọ nǹkan tí mo rò, mo ti ro ọ̀rọ̀ yẹn dáadáa. Má jẹ́ ká ṣe mọ́.
Kí ló dé? Ṣé àrùn pé kò ní ṣiṣẹ́ ni?
Má jẹ́ ká ṣe mọ́. Kó jẹ́ ká filẹ̀. I don't think I want to do this. Má worry nípa ẹ̀.
Nǹkan tẹ́ ń wò lọ́wọ́ yín, owó ńlá ni mo fi ṣe. Kódà owó tẹ́ fún mi ò tó. Want to say like you as you dey to me say na very you be very sure person. Mo tún fi owó mi kún wágùn mi, mo tún fi kún kínní ni now. So ẹ lò mọ́ sìn kí wọ́n dáwọ́ padà bí? Bàbá ti gbowó náà.
See, o ò need láti dáwọ́ padà. Gbogbo iye kí owó tó bá ti ná lórí ẹ̀, I go give you back. But eléyìí, I don't think.
Kínní na confirm.
No, mi ò, not pé mo ń doubt ẹ, but mo feel pé ká kọ̀ filẹ̀. Èmi ń ro bóyá second option tí o sọ pé bọ̀bọ̀ ọmọ Yíbò yẹn fún ẹ, tó ní ká lọ síbẹ̀, ká destruct ibẹ̀, ká da gbogbo nǹkan tó bá ń ṣe ń bẹ̀rù. Mo feel pé yẹn better ju eléyìí lọ.
Ó ṣe yí mi sẹ́ni. In fact, ẹ̀yin lè ń ṣe yán bí ọkà lè ṣọ̀kà bí yán látijọ́ yìí. That one a better option. Ah, ká falapa fọkọ̀ mu everything down gbogbo ẹ̀ fọyán gá, ká mójú ajé kò ní sọ. Ní àwọn kan ní yọ bẹ́ẹ̀. Ah, now na confirm. Now I want to say, hey, brotherly, all you kwa tight, go. You know say, ó máa need owó. Àwọn boys ó wà ní ta ń gbòòrò everywhere, boys hanging out, ready to fight for you. You must bring cash. Tó bá ti mówó wá sí i, àwọn boys máa jápa wọ́n bẹ̀, wọ́n á wọ́ bẹ̀, wọ́n á ṣẹlẹ̀ everybody ni.
Mo understand, mo understand. Kò sí wàhálà lórí ẹ̀, mo máa sort.
Ṣe lè balance tó bá fún mi nǹkan?
No problem. Quick. Junu, Junu, as in kó throw away, kó má lọ wá síbi tó.
Mi gbọ́. Ẹ mọ nǹkan tí mo ti ń rò ní. Bí akẹ́yìn kan fúnra yín dá kọjá, kẹ́ ẹ lọ confirm ẹ wò, kẹ́ ẹ mọ̀ pé confirm ni.
Kí ni?
Kíní
Má worry. Àní mo ní kó jù nù, kó má lọ fi síbi tó ti bọ́ náà ti máa lọ gbàgbé tó bá ti ṣayé jù kí ló dáadáa.
Ẹ ti rí nǹkan báwo la máa ṣe báyìí.
Okay, ma.
Ń bọ̀ báyìí, ẹ̀ ń bọ̀ báyìí, ẹ̀ ń bọ̀ báyìí.
Are you mad?
Ẹ̀ ń béèrè kí ló mí bá you mad? No, what do you mean? Kí ló ṣe é?
Súnbọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? What are you doing?
So òótọ́ ni nǹkan tí mò ń gbọ́.
Kí ló ń gbọ́ pé kí ni? Kí ló dé tó ń harass ọ̀gá mi
Ṣé mo kọ́ gà Súnbọ̀ ni?
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ wọ́n.
Mo mọ̀.
Ayé o.
Ọkọ ẹ lélẹ́yìí mú un. Okay, why tó ṣe ń bá tọ́ọ̀gì
Ṣe tí n bá gbá ojú yín, orí ẹ̀yin méjèèjì ó máa gbára yín ṣe gbá mi.
Máa jọ etí ẹ.
Ìwà tí ní sẹ́mà lọ́rí ní hòtẹ́ẹ̀lì káàkiri.
Bọ̀dé, Bọ̀dé, for crying out loud, how ló ṣe meeting ni now?
Súnbọ̀ sórí ẹ̀ pèsè aṣọ ìyàwó.
Ẹ mò ń describe fún ìjọ ẹ pé mo rí.
Ọ̀gá ẹ̀ ló pin náà.
Ayé o.
Ẹ máa gbé.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n yẹ.
Bọ̀dé! Stop it! Bọ̀dé! Bọ̀dé!
Bros, bros, ẹ̀gbọ́n. Ó dà pé màá tún kú.
Bàbá tún kó papò sí, ó máa dìde. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó ń lo scope.
Bẹ́ẹ̀ ṣe yẹn ò dáa. Ẹ kún forí ẹ̀gbà bonnet, bonnet bá bonnet kò dáa náà.
Ẹ̀gbọ́n, ẹ ti pààyàn.
Báyìí lè máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ ti pààyàn, ẹ̀gbọ́n náà.
Báyìí lè máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀gbọ́n, ẹ ti pààyàn.
Felix.
Ẹ̀gbọ́n, àwọn màmá rí yín náà.
Bolo ń lọ sí, Felix?
Ẹ ti pààyàn.
Dìde jàre, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dé.
Máa dìde jàre, kó fi gbogbo yẹn lẹ̀.
Take it easy. Ọ̀dọ̀ ọ̀gá la ti ń bọ̀ ń sìn. Ọ̀gá dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹni tí ẹ pa èèyàn ńlá ni, kò dẹ̀ sí bá ṣe fẹ́ ṣe àfi tẹ́ bá délé ẹjọ́. A ti rò pé bí a ká gbìyànjú nǹkan tá a lè ṣe, bí a ká fowó rìn, wọ́n jẹ́ kó yé wa wípé murder case ni, tẹ́yìn náà dẹ̀ mọ̀ fún ara yín. Wọ́n ní the only thing tá ní láti máa ṣe ń sìn ni pé ká máa gbàdúrà, kó lè temper justice with mercy, kí ìjìyà yẹn kó má bàa pọ̀ jù fún yín. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run máa kó yín yọ.
Felix, Felix, lórí burúkú ni Felix yìí, òun ló fún mi lámọ̀ràn o. Ah! Ah! Ó ṣẹlẹ̀ tó ń ṣe ní Felix.
Ló dáràn sí ẹ lọ́rùn tó ń sìn tó sá lọ. Ìwọ nìkan ló wọ́n ń dájẹ́ ìyá mi. Tó lọ yẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, gbogbo pátá bá lè ṣe, ẹ má jẹ́ kó kọ́ mi lọ sẹ́wọ̀n.
Wọ́n á sápá títí wa, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé ọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Lọ́yà, ẹ má bínú, ẹ ti exceed time tí mo fún yín. So, ọ̀gá.
Ẹ jẹ́ fún ẹ 5 minutes, ẹ tó tó yọ
Ẹ má bínú, kò sí tí mo fẹ́ ṣe sí ẹjọ́ náà.
Ẹ ṣáà ní sùúrù, màdàm, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo ẹ̀ ló máa ní ìlú.
Súnbọ̀, Ọlásùnbọ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo gbé, mo gbé, mo gbé. Súnbọ̀, ìwọ ni mo rí.
Níbo?
Súnbọ̀, ìwọ ni mo rí lójú àlá mi.
Kí ni mo ṣe fún ẹ?
Súnbọ̀, Súnbọ̀, ò dẹ̀ fẹ́ jẹ́ kí n rí ẹ̀wọ̀n rí.
Ẹ̀wọ̀n bíi ti báwo? Ọlọ́run ní jẹ́ ká ráì dá ẹ̀wọ̀n bíi ti báwo? Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ó dá irú àlá wo ló lá? Ó dá ṣàlàyé fún mi.
Ó ti yé mi o. Ah!
Èṣù wíkẹ́.
Súnbọ̀.
Kódà jẹ́ ká ṣe prayer.
Prayer.
Kó ló bá wa bógun èṣù wí.
Prayer kẹ̀ pẹ̀lú nǹkan tí mo rí?
Kí ló rí tó lè sọ?
Bí Súnbọ̀ lọ́wọ́ sí mi.
Èmi ìyàwó ẹ̀. Èmi ìyàwó ẹ̀.
Ah. Ọlásùnbọ̀.
Really? At this time? O lọ bí iṣẹ́ ni?
Lọ síbi iṣẹ́ bíi ti báwo? Èní ni Saturday now. Ṣé mo lọ ibi iṣẹ́ lọ́jọ́ Saturday rí?
Ooh, I'm so sorry. Ó ti escape mind mi ti rántí pé ní Saturday. That's fine. Ó wà níbi kankan tó fẹ́ jáde lọ, ò lọ anywhere?
No, mi ì níbi kankan tí mo fẹ́ lọ. Mi ì jáde lọ sí anywhere lénìí. Mo ti decide láti wà nílé pẹ̀lú family mi all through. Ìyẹn tó má ṣìkà mi mọ́.
Oh really? Ó funny. Ta ló fẹ́ yọ ẹ́ kúrò nínú family tẹ́lẹ̀? Ara wa ló sì jẹ́. Ìyẹn tó bá jẹ́ wípé o ò ní fi ọwọ́ ara ẹ yọrọ ẹ dànù.
Hello, Felix.
Ẹ̀gbọ́n, àwọn boys set. Ọlọ́run ti kẹ́kọ̀ọ́ fún wa nígbà ẹ̀ ní ìbọ̀lẹ̀ wà gangan.
Yeah, sure.
Make we strike, make we know as e dey go now. Ó ní ìyá jẹ́ ìdójú mẹ́.
Yeah, mo mọ̀ pé ní 15th. Wo, má worry, mo feel pé nǹkan tí mo fẹ́ ṣe ni mọ́. Don't worry.
Ẹ ṣe kí ni?
Ilé gan ni mo wà báyìí, òun gan fúnra ẹ̀ wà nílé. Ah, a ní ká má ṣe nǹkan mọ́, ọ̀rọ̀ ni, fi mí lẹ́jọ́. Gbogbo kí ló ṣẹlẹ̀? Ah.
Hello.
Felix, farabalẹ̀ o, kò máa yé mi mọ́ o. Sọ fún wa náà, kí ló ṣẹlẹ̀? Ẹ ká lọ peace bẹ̀rẹ̀ náà, kò yé ẹ.
Àwọn ṣẹlẹ̀ níbi tí nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tí ó ti yé mi. Mo fẹ́ tún ẹ̀gbọ́n yẹn bọ̀. Láì gbọ́n nǹkan ló gbé kọ́ yẹn kò tó gbé sí nǹkan sọ̀rọ̀ bíi tiẹ̀ nítorí yẹn kàn sọ̀rọ̀ dáadáa lẹ́nu kò tiẹ̀ yé mi. I don't understand, I don't understand.
Kí ló mean pé kò gbé kọ́?
Àwọn ìyá ní sùúrù náà.
Ni mo jókòó kalẹ̀ síbi látàárọ̀ ǹsìn. Wọ́n máa léèyàn kan fẹ́ràn problem, kéèyàn dẹ̀ dìde create problem fún ilé ayé ara ẹ̀, èmi ni.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ní ká máa move ni?
Àwọn ìyá àwọn lè mú un. Ẹ̀gbọ́n yẹn sọ fún mi sìn pé òun ò ṣe mọ́, pé ká gbàgbé ẹ̀, pé òun ò wà interested mọ́. I dey call am, I no give my call now.
Bọ̀bọ́ ìdí sanwó fún wa náà, ó dẹ̀ di ọ̀rọ̀ ká ṣiṣẹ́.
Ìgbà tó sanwó iṣẹ́ fún ẹ, ṣọ́ ní kó dáwọ́ padà.
Ó mọ̀ pé kíní yìí, ó ti jáde dẹ́ gbọ́dọ̀ mọ ẹ̀jẹ̀ gbọ́dọ̀ wọlé báyìí, ó get.
Ẹ ò dẹ̀ gúnra ẹ.
Ẹ ní dáàtì gbọ́rọ̀ ibẹ̀ tí gbàgbọ́ tó ti yé yín. Kí ni next thing láti ṣe?
Àlàyé ètí ò dùn yín o. Ẹni tó gbéṣẹ́ fún wa lòun ò ṣe mọ́. Èmi fẹ́ bẹ̀rẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ní pé jẹ̀hẹ́ bọ̀tọ́ wá lòun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà ni ẹ ti gbowó sàráǹtì ni ẹ gbójú mẹ́. Ẹ̀kọ́ fẹ́ mi cut ní 10%, kò yé bóyá lọ ẹ gbàgbé owó ìṣẹ̀lẹ̀.
Mo ṣe wà ẹ̀, iṣẹ́ tó máa ti gbà, máa ti gbowó. Mi fẹ́ gbowó, mi fẹ́ gbowó ẹ̀jẹ̀ kí n ṣiṣẹ́ mi lórí ọwọ́ mi, kí n lè ṣe kí ni, kí n ṣe làwọn. Ó ti yé.
My boy. Báwo ni? Tó wà pa. Fún mi ní key mi.
Oh, yes.
Thank you. Ojú ẹ̀ dẹ̀ tí wá ń dán yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Daddy, ọlá yín náà ni sir.
Ọlá Ọlọ́run ni, ọlá Ọlọ́run. Ok, rán mi létí tí n bá ṣe tán, mo fẹ́ fún ẹ ní nǹkan.
Ẹ máa rí mi.
Yes.
Ẹ ṣé gan sir.
No problem.
Ẹ má gbàgbé sir.
All right.
Thank you very much.
No problem.
I appreciate it.
Sorry.
My baby.
Hi, darling.
How are you, darling?
I'm all right, and you?
I'm fine.
Good. Kí ló ṣe mọ́tò ẹ̀dá? What happened?
Ah, wo ọ̀rọ̀ àwọn mọ́tò yìí àfi sùúrù ni.
Really?
Mi mọ nǹkan tó dé, mọ́tò mi kàn déédéé ṣe overheating.
Oh God.
Honestly, oh, mi mọ nǹkan tí mo lè ṣe. Ibi tí mo ṣáà ti dúró tí mo ti ń wò. Luckily for me, bọ́gà mi ṣe pè mí ní time yẹn ni. Wọ́n bá béèrè pé àpé bo ni mo wà, mo á explain fún ọ pa mo wà nínú traffic ni, pé mọ́tò mi ò pé ó ṣe overheating, bó ṣe ń bọ̀ nìyẹn.
Wow.
Honestly.
Is this your husband?
Yes, ọ̀gá mi rẹ̀, Mr.
Oh, really?
Ladipupo Adams.
Oh, wow. Nice to meet you, sir.
How are you?
Very fine, thank you, sir.
What's the name?
Bode Abiodun.
Bode Abiodun. Yeah. Well, your wife is such a wonderful woman. Ṣorí kí n má tún ẹ̀, ìwọ ni the luckiest man in the whole world to have such wonderful person like her. Kò easy o, because all eyes on her. She's very an hardworking person. Yeah, she's caring. She's everything. Yeah, pẹ̀lẹ́.
Thank you so much. We really appreciate it. Thank you.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé gan ni, sir.
Thank you, thank you.
Okay, let me be on my way.
Okay.
But tí mechanic yẹn ò bá drop mọ́tò ẹ̀ gẹ́gẹ́ bó yẹ sọ, I'll come and pick you tomorrow morning, okay?
Okay.
No, no, no. You don't need to worry. I'm gonna drop her off.
Okay, no problem.
Thank you, sir.
All right.
I appreciate your kind gestures.
Thank you very much.
Tẹ́ ẹ bá ṣí ẹ ṣí ọ̀hún tẹ́ ẹ fẹ́ wọ̀ yìí.
Ọlábọ̀dé, what are you doing here?
You must be very stupid for asking me that kind of question. Kí ni kò tẹ́ wá débi? Ṣé mo sọ fún mi pé ò lọ síbi kankan ni?
Yes, nǹkan tí mo plan láti ṣe lénìí nìyẹn, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi àti ọ̀gá mi a ní appointment ní èní yìí, but àwọn náà pè mí lánàá wípé àwọn ò ní lè make ẹ̀ mọ́, wípé àwọn ṣì wà lábújá ni mo ṣe sọ pé okay, I'm gonna be at home today all through. But later, nígbà tó jáde tán náà pè mí pé àwọn ti dé láti Àbújá o, wípé kí n jọ kí n máa bọ̀ kí a sáré ṣe meeting yẹn. Mo dé try láti pe nọ́mbà ẹ̀, switch off ló ń sọ látàárọ̀, pé kí n lè explain fẹ́ pé okay, mo ti padà jáde kúrò nílé o.
Nọ́mbà ta ló pè? Nọ́mbà wo ló sọ switch off? Nọ́mbà wo ló sọ switch off? Phone tó wà on. Ẹ̀hẹ́, and then and so what? Ó rò pé mo ti máa monitor ẹ látọjọ́ yìí ni. Mo ti monitor ẹ ti pẹ́ ẹ̀ látọjọ́ tí text message ti bẹ̀rẹ̀ sí wọrí fóònù ẹ ni mo ti bẹ̀rẹ̀ sí monitor ẹ.
Ah.
Ìmàlẹ̀ fẹ́ ṣe meeting, èèyàn sọ hello, hello love, hello love, and meet me on the 15th. Oh, èmi kọ́ the 15th.
Ah.
Ó rò pé mo kàn déédéé sọ̀rọ̀ ní lórí pé 14 15 14 15 pé ọ̀rọ̀ máa tó lójútùú. Ṣé kò lójútùú báyìí? Mo sọ yín, mo tẹ̀lé yín títí tẹ́ fi wọ reception yẹn. Ìgbà tí bàbá yìí bó tún ṣe dé reception, ó béèrè kí bíi pé ẹ ti ń wá bí lójoojúmọ́, tẹ́ wá nẹ́ra yín, tẹ́ múlẹ̀ fúnra yín gidi ni. Bẹ́ẹ̀ ni bàbá yìí ṣe béèrè room, kò ṣe béèrè kí conference room.
We just came here to have a meeting.
Abẹ́ yà wò meeting nínú room.
My dear brother, my dear brother, má jẹ́ ká create any scene níbi tí a wà yìí. I have nothing to do with your life. Just a meeting. Bí progress ṣe máa lọ ní company wa.
Àdáàdì kò ní dá fún sà.
Ọlábọ̀dé, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Kò ní dá fún àtọ̀gẹ́ ẹ̀. Mo oh, nǹkan tó mi ò fẹ́ fọwọ́ aláǹbí ni o, mi ò fẹ́ fọwọ́ aláǹbí ni o, but nǹkan tẹ́ ṣe yìí, nǹkan tẹ́ ṣe yìí, bàbá, ẹ máa regret ẹ. Mo ti máàkì ojú yín báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà? Àwọn àgbàlagbà ló.
Ta ńlá gbòòfò, ta ńlá àdàgbàjẹ́ra òfò. Àgbàlagbà ni wọ́n mọ̀ pé wọ́n ti márì tọ́mú ẹ wá síbí. Ó bẹ̀rù orí ara ẹ, ó bẹ̀rù orí ara. Kí ni bàbá ìgbórí ẹ̀kọ́ kú mọ́ ẹ lórí? Kí nìkan tó máa sọ? Ọjọ́ tẹ̀tí wá tẹ̀tí ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu. She's such a good lady, she's such a nice lady. Ah, all eyes on her. Ojú wà lára ẹ̀ gan, àsẹ́yìn gangan lójú tó wà lára ẹ̀. Ẹ ti ń run comment láì sórí Instagram, tẹ̀tí ń run comment òṣì lára tó fún ìyá máa jẹ yín, ìyá nǹkan tẹ́ ṣe.
It's not what you think, Ọlábọ̀dé.
Young man, young man. My dear, my dear, my dear, ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Bóyá kó máa lọ sílé, kó lọ settle pẹ̀lú ọkọ ẹ̀ náà, ṣó get?
No, Daddy, ẹ má bother ara yín.
Oh God.
Ẹ má worry nípa ọkọ mi. Ah, ọkọ mi ni mo mọ bí màá ṣe settle pẹ̀lú ẹ̀. Mo mọ bí màá ṣe handle nǹkan mi.
No,
Ah, mo wà sure pé ó kàn ṣínú bí ni, kò ń ṣèyàn tó máa ń bínú báyìí.
no, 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 no. Mo insist because kò sí ọkùnrin náà tó lè gbàrú ẹ̀. Ẹ o ní láti fún ní respect tiẹ̀ náà, okay?
Eléyìí tá a wá ṣe ń bíbá yìí náà, ó wà important. This is my career. Iṣẹ́ mi lélẹ̀. Ah, ìdí iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. Ọkọ mi ní láti understand pé mo ní láti ṣiṣẹ́ mi bí iṣẹ́. Ah, ẹ wo adúrú iṣẹ́ tó wà níwájú wa. Ṣebí torí pé iṣẹ́ ti pọ̀jù lọ́fíìsì náà la ṣe ń wò pé ká máa gbé díẹ̀ wá sígbà ká máa ṣe díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká yanjú eléyìí kó kúrò ńbẹ̀. Ìyẹn ò tún ní kún eléyìí tá a máa tún lọ ṣe lọ́fíìsì lọ́jọ́ Monday. Ẹ gbé fọkọ mi sílẹ̀ tí má délé màá mọ bí màá ṣe yanjú ẹ. Ẹ jẹ́ ká wá ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Okay. Tó bá insist. No problem.
Ẹ já wọlé.
Ṣé wàá rí wípé ọgbọ́n tí mo dá yẹn gan-an ló dáa jù? Ẹ rí wípé bí mo ṣe fa wàhálà yẹn gan-an níyì ibẹ̀. Kí n kúkú yọ̀ǹda ìyàwó mi fọ́gàá ẹ̀, kánjọ máa béèrè àníyàn lọ, kí gbogbo nǹkan tó ń rùn nílẹ̀ kó tán pátá. Àbí kò dáa bẹ́ẹ̀ ni?
Kò dá bẹ́ẹ̀ o. Kò dá bẹ́ẹ̀ o. Ọlọ́run bá rí i pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ọ̀gá mi.
Ṣé mi ò ti fi ìwà ń wára múrúgùn ọkà báyìí? Mo ti ń dá pẹ̀lú. Ọlásùnbọ̀, ṣé mi ò ti fi tèmi dálé ẹ̀rù báyìí?
Ilé mi ti dàrú tipẹ́tipẹ́. Láti ìgbà pípẹ́ ni mi ti rí ojú rere ọkọ mi àti ọmọ mi mọ́ nínú ilé lórí iṣẹ́ tí mò ń ṣe. Nítorí pé ojoojúmọ́ ayé ni mo fi ń gbájúmọ́ṣẹ́. Mi ò ní táìmù láti wà nílé láti tọ́jú àwọn ẹbí mi. Gbogbo ìfẹ́ tọkọ mi ní sí mi pátápátá, gbogbo ẹ̀ ló ti transfer sórí ọmọ mi. Débi wípé kò tiẹ̀ wá ń rí tèmi rò mọ́. Àwọn méjèèjì nìkan náà jọ ń dàṣàyè. Tó bá fẹ́ jáde, wọ́n jọ máa jáde. Tó bá fẹ́ jẹun, wọ́n jọ máa jẹun ni. Wọ́n jọ ń ṣeré pánu lé ni. Débi wípé ọkọ mi máa dìde kúrò ní ẹ̀gbẹ́ mi, á lọ sùn tí ọmọ ẹ̀ nínú yàrá ẹ̀. Kò wá sífẹ̀ẹ́ kankan láàárín èmi àti ẹ̀ mọ́. Àfọ̀hún àtọmọ ẹ̀ nìkan. Ó tún wá sọ ọmọ mi dorogún mi nínú ilé. Wá, èmi náà ti pinnu lọ́kàn mi. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, I'm ready to face the penalty.
Sùnbọ̀, sórí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀, èrò ọkàn tèmi sí ẹ ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ ni. Pátápátá láti fún, òun la máa fún, tí mo dẹ̀ mọ̀ pé ó máa gbẹ̀bẹ̀.
Daddy, ẹ má ṣèyọnu tiyín. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mi ò rò yí pé aṣọ lè bọ́mọ yẹn mọ́.
Nítorí pé mò ń ṣiṣẹ́ mi bí iṣẹ́. Like I said earlier, this is my career. Ìdí iṣẹ́ ni láti mọ̀ni lọ́lẹ̀. Mi ò lè torí pé mo ti marry ǹsìn kí n má wà níṣẹ́ lọ́wọ́. Ah, no, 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 no. Mo ní láti ṣiṣẹ́ mi bí iṣẹ́. And since ọkọ mi ò ti lè understand yẹn, èmi náà ti ní lọ́kàn pé kí gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. As a matter of fact, I'm ready for a divorce.
Divorce.
Excuse me.
Èmi?
Ẹ jọ̀ọ́, excuse me.
Okay. Má lọ, má lọ tiẹ̀. A máa nípàdé ayọ̀. Ó dáa. Ṣé kò sí problem?
Mommy. Mommy, please don't go. Mommy. Now, if you go now, who's going to be taking care of me? If Daddy marry another wife now, at last she's still going to maltreat me. Mommy, now. Please don't go.
Ikeoluwa, God sees my heart. I don't ever want to leave you. But your daddy said he doesn't want me anymore. So what do I do? Kò sẹ́ni tó kọjá àṣìṣe. Mo ti ṣẹ̀, mo lè ti bẹ̀ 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 bẹ̀. But ó ṣáà insist pé kóníkálukú máa lọ́lẹ̀. Mo ti gbìyànjú tó. You know I love you. I love you and I love your father very much. But bóyá bọ́lọ́run ṣe kọ́ yí pé a ṣe máa rìnrìn àjò ayé wa rẹ̀, bóyá bí tọ́lọ́run sọ yí pé a máa parí ẹ̀ sí rẹ̀. I've tried my best, but it's not just working out.
Mr. Olabode.
Yes.
If you love your daughter as you claim, why can't you give your wife a second chance? You see, you are still very young. Ẹ máa fẹ́ fẹ́ obìnrin mi. Tẹ́ bá fẹ́ yàwó mi. Àbí ìṣẹ̀lẹ̀ ayé, I'm so very sure she will maltreat your daughter. Ẹ wo, ẹ̀yin náà sọ ẹni career woman níyàwó yín. Ṣé bí career woman ni? Ẹlòmíì tẹ́ fẹ́ fẹ́ ṣe é mọ orú èèyàn tó máa jẹ́ ni. Ẹlòmíì tẹ́ bá bá pàdé tó bá lọ jáṣẹ́wó ńkọ́, tó bá lọ jálágbèrè ńkọ́, àbí tó bá lọ jẹ́ni tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo àwọn family yín káàkiri ńkọ́. You see, there's no perfect marriage anywhere. Gbogbo wa jọ manage ara wa ni. There's no perfect home. Please, give this woman a second chance for the sake of your daughter. Because, ẹ wo, ó better kẹ́ gbé àgbélébù yìí o. Torí tẹ́ bá gbé eléyìí sí i, àgbélébù mi tẹ́ fẹ́ gbé, ẹ mọ bó ṣe máa wúwo tó o. Kó má jẹ́ ilé tó máa lọ yẹ̀ yín ní ẹ̀yìn ọrùn. Please, give her a second chance for the sake of your daughter. Torí mi mọ̀ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ọmọ yín. Ẹ bá mi ro ti ọmọ yín yẹn gangan kí ẹ fi gba ìyàwó yín padà. And I'm sure it's gonna work this time. Please.
Sherry, ẹ ṣé gan, mo appreciate yín o. Mi ò fẹ́ jẹ́ kẹ́ bother ara yín so much. Kó má dàbí pé ẹ kàn sọ̀rọ̀ dálẹ̀, èèyàn rí nǹkan kan fi ọ̀rọ̀ yín ṣe. About my daughter, ẹ má worry nípa ẹ̀. Ọmọ mi máa wà okay, kò sí nǹkan kan tó máa ṣe. Then àgbélébù tẹ sọ, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ ti rí àgbélébù àbí bí tágbélébù ti ń bọ̀. Èmi ò ní rí àgbélébù tó máa ju ti tèmi lọ. My mind is made up and it's made up. Thank you, mo appreciate yín o, ẹ ṣé gan. Ah, what are you doing out here? Ta ló ní kó bọ́ sánú mọ́tò? Come on, go into the car, jọ̀ọ́.
Don't divorce mommy. Okay, if mommy go now, who's going to be taking care of me? Daddy, please, come together back.
Ike, what is your problem? No, really, what is your problem? Kí ló tó ń pariwo kí ẹ? Kí ẹ sá lọ ni àbí mi ò tọ́jú ẹ?
Ó ń sọ̀rọ̀ nípa care, who is gonna take care of you? Ṣé ìyá tó dúró, ṣé ó take care of you? Ọjọ́ wo ló ti ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó àbí ìyá ẹ̀ nínú ilé? I've been the one doing it all. So kí ni àǹfààní ẹ̀? Kó kúkú máa lọ now. Okay? So there's nothing for you to bother yourself about. I am going to take care of you. Tí mi ò bá lè tọ́jú ẹ fúnra mi, I will take you to where they will take care of you. Okay? Kó máa bá tiẹ̀ lọ. Get in the car.
It's okay, Ọlábọ̀dé. O ní ìdá tí bá ọmọ ẹ̀jà nítorí tèmi. My love, you don't have to fight your daddy over me, okay? Everything will be fine. See, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Èmi náà mọ̀ wípé ibi tí gbogbo ẹ̀ máa já sí rè. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, má ti correct ara mi láti ilẹ̀. Èmi fi pé kí n gbájúmọ́ṣẹ́ ni, kí n lè fi ran ẹbí lọ́wọ́ ni. Àmọ́ mi ò mọ̀ wípé nínú gbogbo nǹkan tí èèyàn bá ṣe nílé ayé, your family comes first. Now I've learnt my lesson and I've realized my mistakes. But since you said you don't want me anymore, there is nothing I can do. I love you and I love my girl.
See, that's enough, that's enough. Okay, ìyẹn náà ti tó. Thank you. Oya, get in the car. Ìyẹn náà ti tó. That's all. This kind of situation. I am deeply sorry and I can't stand this little girl going through a lot of stress because of her. So I'm sorry. I'm sorry. Just come back home and let's start all over again.
Ọlábọ̀dé, I'm sorry.
I understand. I am sorry too.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. I've not been there for you. I've neglected you all the while. Iṣẹ́ nìkan ni mo máa ń gbájúmọ́. I didn't even think about your happiness. I wasn't a good wife. I know. I don't want to leave.
Please, you're not gonna leave. We'll fight it together.
Sorry.
No, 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 just go.
I love my family.
I'm sorry. I'm sorry. I'm sorry. It's okay. It's okay.